Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nígbèrè ọ̀sà, gbogbo yín mo kí wọn lólódì o. Bọ̀dá akọ̀wé àti ìdílẹ̀kẹ̀, gbogbo ẹ̀yin màjèsín inú ilé, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ yá mi létí tọ̀tún, ẹ fi tòsì lẹ̀, ẹ fẹnu mẹ́nu, ẹ fètè métè. Ọyẹ ẹsẹ̀nu yín kẹ́m, ẹsẹ̀nu yín kẹ́m. Mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì àwọn Yorùbá wa. Àwọn àgbàlagbà ní jọ ẹ̀jẹ̀ ọlọ ìyà ní fi jẹ ni. Ọ̀tá wà o, ogun sì wà. Àwọn àgbàlagbà ní orí ẹni ní yọ ni, ènìyàn fẹ́ kárẹrù ká sọ̀, orí ẹni ní yọ ni. Àwọn bàbá wa, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi. Ìwọ náà dúpẹ́ lọ́wọ́ bàbá rẹ̀. Láyé ìgbà wọn ṣe gbà yí lò yìí, gbà yí lò yìí, a rò pé ohun tí ọ̀dà ni wọ́n ń ṣe fún wa. Òǹbí kan ló wu ọmọ rẹ̀ ràn títí. Ọmọ yìí rí i pé ọ̀tá yí òun ká, wọ́n fẹ́ pa òun. Ọkọ̀ lórin, ọ̀sọ́ lédè, mo jáde sí i. Ìgbà ọmọ yìí wá kú tán, ojú wọn là. Èmi lẹ́ ń bi tọ̀. Bọ́pọ̀lọpọ̀ ń bí mi ṣe rí nìyẹn o. Àwọn òbí mú wá sẹ́ǹdì ẹ̀, àní o mú wá sẹ́ǹdì ẹ̀, òun lọ̀pọ̀lọpọ̀ òbí tó wà láyé. Ọmọ mi wà níbi títí ń gba owó ńlá tọ́lọ́run sí ọ̀nà fún, ṣùgbọ́n kò mọ̀ páwọn ẹni ibi lòún kórora. Ẹ má jọ̀rọ̀ ọwọ́ pọ̀. Ẹ wo àwọn àwòrán yìí, ẹ wò wọ́n ní kọ̀ọ̀kan. Ẹ rí àwọn Yorùbá ń pè ní ẹ̀dùn àrá. Àwọn oníngílíṣì wọ́n á ní thunderstone. Kí ni mo pè é? Thunderstone. Original ni. Oríṣiríṣi original ló wà o. Tọ́rẹ́ lómi ò dáa mọ̀. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ rí tẹ́ bá tún wo àwòrán mi, ẹ tún rí igi kan, iná wà lára rẹ̀. Òun ni wọ́n máa ń pè yí pé igi tí àrá bá pa, àrá lọ sá mọ́ igi yẹn. Igi tí àrá pa. Ó ti rí. Sọ wá rí ewé tó ń wò yìí, òun là ń pè ní ewé iná pupa. Kí ni mo pè é? Ewé iná pupa. Ògùn pé. Ẹ wàá wá èpo igi ńlá. Èpo igi ńlá yìí ó fẹ̀ tó àtẹ́lẹwọ́. Tó bá jẹ́ pé èèyàn 15 ló fẹ́ lò, jù bẹ́ẹ̀ lọ, èèyàn 100 lè lò ó. Ẹ wá igi ńlá yẹn yọ pọ̀. Ojúdá igi ńlá ni kẹ́ ẹ wá o. Ẹlòmíì ọmọ wọn ń pè ní igi ńlá o. Alẹ́ lòmíì rí pé igi àràbà, igi tó bá ti tóbi náà ń pè ní igi. Rárá o. Igi yẹn Ọlọ́run dá àṣàlẹ́sà ni. Ọ̀ṣun nìkan ló wà ní gbogbo àgbáńlá ayé. Tẹ́nìkan bá ní bẹ nílùú kan, irọ́ ló pa fún ọ. Ọ̀ṣun nìkan, Ọ̀ṣun State lásán ló wà lérí àìwó. Igi ńlá, igi abàmì ni. Ọ̀rọ̀ débẹ̀ lónìí, ẹja kò mẹ́. Àpẹẹrẹ tó fi mọ̀ original igi yìí, tó bá mú lọ́wọ́, tó bá wo bí èpo rẹ̀, ó rí bíi pé ọpọ́n rẹ́súrẹ́sú nígbà tá a bá kosùn fún nǹkan. Torí igi náà bẹ́ẹ̀ bá ń pa àpò rẹ̀, ẹ̀jẹ̀ ni ó máa jáde. Tó bá fẹ́ pa àpò rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń mójútó, wọ́n á máa gba ẹran láti fi ẹ̀jẹ̀ ẹran dí èpo yẹn. Wọ́n yẹ sábà bá yẹn pa o, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Sórí tẹ̀ èpo igi yẹn bó fi mọ̀ original rẹ̀ tí ó bá ju bíntín báyìí lọ, kó gbé omi dúrọ́ọ̀mù ńláńlá kalẹ̀, tó bá jù sórí ẹ̀ yọ lọ lé omi ni. Original nìyẹn o.
Tó bá ti fẹ́ rà á lọ́dọ̀ eléwé ọmọ, sọ pé wọ́n bọ bomi, kó wá rọra kán díẹ̀, kó jù ú sí orí omi yẹn. Tí ó bá ti lọ lé omi, fake ni wọ́n fún ọ. Mo ti já ọ sí inú, mo já yín tán. Bó láti ṣe? Ṣe rí ẹ̀dùn àrá yìí? Ẹ kọ́kọ́ kì í bọná, yọ pọ́n, yọ pọ́n, ẹ wá jù sínú, ẹ lè jù sínú ọlọ tàbí ọlọ onírin. Ẹ gún, ẹ gún. Nígbà tó gbóná, ẹ kẹ́ máa gún, kẹ́ máa gún, kẹ́ máa gún. Ẹ máa wá gún pẹ̀lú ewé. Ẹ gbádùn mi, pẹ̀lú ewé àti igi tí àrá pa yìí. Ẹ máa gún nígbà yẹn. Kódà ẹ lè ti kó àwọn ewé yìí àti igi tá àrá pa, ẹ lè ti kó wọn sínú odó. Odó onírin ní ó dáa jù torí àti lè fọ́ òkúta ẹ̀dùn àrá yìí. Tó bá ti pọ́n, ẹ jù sí ọyà, wọn máa gun pó pò pó pò pó pò pó pò pó pò pó, wọn gùn yóò kúnná. Ọmọ ìyá mi, ògùn dé, ògùn ti dé, ògùn dé. Kí ni wọ́n fọ? Ògùn ti dé. Wọ́n sápò lọ́sẹ̀, pò ní ọṣẹ, ọ wàá mú díẹ̀, mú díẹ̀ kó fi sínú àdí àgbọn. Bọ́ọ̀ bá làdí àgbọn, o lè lo pẹ̀fúmù back to sender, kó bù díẹ̀ ńbẹ̀, kó bù sínú pẹ̀fúmù back to sender, gbé kalẹ̀. A máa fi pa orí ẹni. Àmọ́ kaba ní ẹ kíní kan bọ́ọ̀yìn, ẹ gbé kíní ẹ jáde, ẹ fi pa á lára. 500 èèyàn lè lò ó. Tẹ̀dùn ara kan ṣoṣo, 500 èèyàn ó lè lò ó. Torí àwọn èèyàn mi fẹ́ kí n máa ṣàlàyé délẹ̀ dáadáa, òun ni mò ń sọ fún yín yìí. Ọṣẹ tó o bá láìkì ni o fi pò ó, ṣùgbọ́n májẹ̀mú rẹ̀, omi gbígbóná ló fi wẹ̀. Ọmọ ìyá mi, oògùn ni Ọlọ́run máa ń lò ní sábàbí atúwọn kámbi wọn ti ń dáná rọ́. Tí ọ̀tá bá pọ̀ lórí rẹ̀, wọ́n dìde ìjà síra wọn ni. Mo fi Ọlọ́run ọba tọ́lẹ̀ mímí búra sí. Kì í ṣe pé báyà torí ipò pàdé mi lórí social media, báyà torí ohun tí ó jẹ. Ọlọ́run ti kẹwàá kọjá abẹ́. Kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ, lọ́ọ́ ṣe é. Ogun yìí ti pọ̀ jù. Májàde kan gba mílíọ̀nù 1 lọ́wọ́ rẹ̀ mọ́, lọ́ọ́ ṣe é. Iṣẹ́ tí mo fi lẹ̀ yìí, ìlú náà fẹ́ ná lórí ẹ̀. Tó o bá náwó kápẹ́ ẹ̀dùn àrá lọ́wọ́ jù. Ewé iná òríjínà, igi tá àrá bá pa, má jẹ́ wọn ó gbé kẹlukẹlu lé ọ lọ́wọ́. Ọ̀ya ẹ̀ pàápọ̀ ó dógùn. Ọmọ ìyá mi, àwọn èdè mi, àwọn ẹ̀yà mi ń bẹ, ìran mi ń bẹ, ìṣẹ̀dá mi ń bẹ, wọn kì í wẹ omi gbígbóná o. Bóò ló ti wá fẹ́ ṣe? Sórí omi tó fẹ́ fi wẹ̀, ó gbé síta, ó gbé síta tó rùn ọ́ pa á. Tó bá ti wá lọ́wọ́rọ́, fi wẹ̀ ẹ́. Tó bá jẹ́ pé èèyàn aráàlú èbó bá ní, tó sì jẹ́ pé ewé kò sáráàlú èbó tí èwẹ̀ mi gbóná, ó kàn rọra bọ́ọ̀lì omi gbígbóná díẹ̀, ó dà pọ̀ mọ́ omi tútù. Nínú agbára ìṣẹ̀dá èyí ti ṣe déédéé pé ìgbà tó ń jẹ àmàlà, kò sírú ìṣẹ̀dá tí ẹ̀ sáà máa jẹun jẹ gbóná ẹ́. So yóò wà ní déédéé pé ó fẹ́ jẹ́ńjẹ ní gbígbóná rẹ̀, bó ṣe jẹ́nu. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé ìsọ̀dá rẹ̀ ọ̀kọ́ omi gbígbóná, fi omi tó lọ́wọ́rọ́ kó fi wẹ̀ ẹ́. Ọmọ ìyá mi, ìdè ọmọ já dànù ni. Àpò yóò máa fínísì wọn ni. Lọ́ọ́ ṣe ibi tó wù ọ́ ni o kò sí o. Ẹlẹ́mi lè béèrè pé sọmọ kókó lè lò kódà kó wọ́n sẹ̀ yọ kó náà yọ, ó ti ń gbàgbára fún un ní bullet proof ló ń fún un. Àwọn ọ̀tá ò ní lè fọwọ́ kàn. Ẹ̀ àjẹ́ nílé òun kì í ọ̀tá alé wọ́n dà lẹ́nu iṣẹ́ òun, àwọn ọ̀gá àwọn tiẹ̀ wá pọ̀, jàǹtó olóògùn ni wọ́n, ẹgbẹ̀jì kìíní kan ni wọ́n, ẹnìkan lóhùn ó rí máa lò sẹ́yìn.
Lórí ilẹ̀ wọ́n ń lé mi o, wọ́n láwọn pa àwọn o, ẹ kíní kan o, máa lò ó. Jẹ́ wá jà ọ tán o. Ó wúlò fún ọ dókítọ̀, ó wúlò fún ọ dókítọ̀. Máa já sára. Tí àwọn ẹni bí bá fẹ́ wọnú ọsibítù rẹ, ìbẹ̀rùbojo kì wọ́n ni, wọn ò lè fojú kàn ọ́ báyìí, wọ́n máa gbọ̀n ni. Ẹ̀yin ọmọ ìyá mi, bàbá sọ̀rọ̀ jù kẹ́ má là ń pọ̀ ògùn ìṣiṣẹ́ rẹ̀ ló mo jù ú lẹ̀ ni. Wọ́n ní ajogun fatolóhùn ò ní kú, ẹni tó ní fáńkọ́ ó ti lọ. Ẹnìkan kì í júbà àfọ̀ògùn sínú kú. Èyí tá à ń fún yín yìí ńlọ́dà. Má pè mí fóògùn àfọ̀ṣẹ o, má béèrè ògùn owó lọ́wọ́ mi o, sì má béèrè ògùn ayẹta àbọ̀n. Ọgbọ́n nǹkan àtúnṣílẹ̀ àrùn ara dájú ẹ̀kọ́ mi tàbí sẹ̀rẹ̀ bá lò díẹ̀ nǹkan tí yóò jẹ́ ṣe gbẹdẹmukẹ, kàn sí bàbá ọgbọ́n. Ìtọ́jú ara ńlá ní ewé àtegbò, ẹ kàn sí wa. Audio fídíò wa tá a ti ṣe, èmi náà ni live video, a tún ti padà síbẹ̀ ní pẹrẹwu. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà lórílẹ̀‐èdè Abidjan ní Côte d'Ivoire. Mo ti dé láti Àlàmísì tó lọ, Àlàmísì tí ń bọ̀ àbí ọ̀sẹ̀ tí ń bọ̀, yín ti kúrò níbí yìí, yín ti padà sórílẹ̀‐èdè Benin. Ìwọ tó bá fẹ́ rí mi, mo sì wà ní Abidjan báyìí o, wà rí mi. Àwọn nọ́mbà mi tó pè ní, bọ́ bá pè mí tí ò lọ, pé WhatsApp nọ́mbà mi ń dọ̀ lóhùn. Ṣùgbọ́n o, tó bá fẹ́ máa béèrè béèrè lórí gbogbo àwọn iṣẹ́ tá a ti fi sílẹ̀, bóyá kò yí ọ, ọ join private group. Private group yìí, owó ni wọ́n fi ń wọbẹ̀. Ọ sanwó wọlé, ó sì máa sanwó lóṣooṣù tágbára rẹ bá gbé. Tágbára rẹ bá gbé ní o, wọ́n máa béèrè béèrè, á sì máa dán ọ lóhùn. Kọ́dà ìwé tí ò yí ọ, á fi yí ọ, àwòrán rẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀tọ̀ ọba ti síbẹ̀, má béèrè béèrè kankan lọ́wọ́ mi ní dán ọ lóhùn. Ó pè táyà ìyẹn bẹ́ẹ̀. Tó o bá fẹ́ bá mi ní appointment, o fẹ́ book appointment, rí pọ̀ kọ́kọ́ pè mí ná ní WhatsApp, mo gbé call rẹ. Tó jẹ́ pé bọ́ọ̀sì chat náà, tó bá jẹ́ pé èmi ni mo bá sọ pé fi voice note kalẹ̀, mo ti sign rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kọ́ lọ fi message lẹ̀, ọ̀ ń dàbí láàmú pé wàá fi message lẹ̀ ìdáhùn. Èmi rẹ ọlọ́rọ̀ ti tẹ́lẹ̀ o. Ẹ rí i pé kọ́kọ́ get in touch pẹ̀lú mi kó tó di pé fi message lẹ̀, yọ yẹ wá. Àwa náà kọ́ Ọlọ́run ni o, àwa náà kọ́ Ọlọ́run ni o. Bẹ́tò wa bá dọ́wọ́ rẹ̀, má dé mọ́lé, ẹ máa pín, ẹ máa pín káwọn èèyàn jàǹfààní ẹ̀. Ọ̀yá, ẹ̀mú nọ́mbà yẹn mọ́ ọ́dọ̀: +2348032983298, +2348032983298. Nọ́mbà kejì, +2348133155111, +2348133155111. Ẹ yọ fún nọ́mbà abẹ̀nẹ̀ kan sí: +22954651928, +22954651928. Yọ̀yẹ̀ wá, kò ní yẹ̀ lẹ̀. Ire o, ire o, ire kàbìtì ilé gbogbo wa o.